Ní kéwú. Ẹ̀yin èèyàn wa karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége Tẹ̀sán mímọ́ dọ́là ọ̀la fúnfún.
Ẹ kú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ tiwa nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là ọ̀la fúnfún.
Ẹ̀yin karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là ọ̀la fúnfún wa.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹ̀kú sí kéwú. Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán, kò sógo fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا آل آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا. Àlà wà tí máa gbọ́ kéwàá Ádámọ̀ ṣàlàkè.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó gbé wa, ó gbé wa, sọ wá dológo kéwàá Ádámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ kéwàá Ádámọ̀ ìrẹwà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Àwa tọ́rọ̀ pa ò lè jẹ́ nǹkan kéwàá Ádámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwàá Ádámọ̀ ìgbà yìí.
Àlà
Wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
A ò sábà mọ̀ pàyàdọ́ yìí ẹ ti fi mímọ́ tún wáyé.
Àlà
Ṣé ikú Ádámọ̀?
Kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Nínú ayé kò síbi dáǹsì, iṣẹ́ Ádámọ̀ yìí ti pọ̀.
Àlà
Wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Dókítà Pírọfẹ̀sọ̀ ọlọ́láyàpá, iṣẹ́ Ádámọ̀ yìí ga jù.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Àlà wà á ti máa gbọ́ ilé Ádámọ̀ ṣàlàyà. Àlà wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Yandex BT Creator.
Habibullahi Ádámọ̀, Ádámọ̀ babalágége káàbọ̀ káàbọ̀ káàbọ̀.
Karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ kí ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Wàhálà máa dàmàlì àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe àdàmàlìyà lórí ìṣàlẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wà ní ìyànràn gan wípé àṣeyìhù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ́ yẹn wá karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Ẹ̀kú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا تفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú sí kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sógo fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا يا آل آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا على واتما kẹwàá dámọ̀ ṣàlàkẹ́.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó gbé wa ó gbé wa sọ wá dológo kẹwàá dámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ kẹwàá dámọ̀ ìrẹwà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Àwa táwọn pa ò lè jẹun kan kẹwàá dámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo àwọn fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين وعلى كل من والاهم بإحسان إلى يوم الدين. أما بعد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà, tí ẹnìkan ò lè jiyàn lórí pé Ọlọ́run lọ́pẹ́ tọ́ sí. Ọba yìí lágbára, Kó ní àfàyè lẹ̀ ká máa lọ, ó sì lágbára kó ní ká wà nínú ayé. Ìwà fiwálẹ̀ ń bẹ̀ táwọn kan sì lọ lójijì táwọn náà ò sì retí ẹ̀. Ìyẹn ń jẹ́ ká mọ̀ wípé ó mọ̀ọ́mọ̀ fiwálẹ̀ ní ìtorí pé ó fẹ́ dán wa wò, kí lá máa fi ìṣẹ̀mí wa nì, kí lá máa fi ṣe ń bẹ̀ lọ́lọ́run fẹ́ ṣe lára wa. Kọ́lọ́n kó wá dákun járí ẹ̀mí wa nì, járí lò sọ́nà tó dáa tọ́lọ́run ó fi yọ́nú sí wa títí dìgbà tọ́lọ́run ó fi gbà lára wa bí akil hayyil qayyum. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn aráalé ẹ̀, àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀, àwọn tí wọ́n gbà fún Ànábì fi hayatihi wa ba'da mamatihi, àtìgbà táwa náà ń lò lọ́wọ́ yìí àtàwọn tí ó tún máa gbà lẹ́yìn tiwọn, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́. Àwọn tá a jáde lára wọn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n kú, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Maulana Asheikhuna Adam Abdullahi Ilori, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa Mudirul Markaz, adamallahu hayatahu wa athbit lana afiyatahu wa ni'matahu ila yawmiddin. Maulana Sheikhuna Kamaluddin Al-Hadabi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Sheikhuna Yusuf Al-Ibaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Sheikhuna Mustapha Saglulu Sanusi rahmatullahi ta'ala alayhi wa ala kulli ulamahina ka Sheikhina Muhsin Aidu wa Sheikhina Abdulatif Amuni wa Sheikhina Jirgis Akodo wa ala baqiyati ulamahina as-salihin rahmatullahi ta'ala alayhim ajma'a. Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwa fi àsìkò yìí náà kí ẹ̀yin tẹ́ ẹjọ́ máa yá wa láwa tí a ti jọ wà táwọn wò wá lọ́wọ́ àtàwọn tí ó máa padà wò wá, àwọn tí wọ́n bá wa pín ètò náà ká, àwọn tí wọ́n bá wa tẹ ìfẹ́ tàbí ká pè ní ìfẹ́ jinlẹ̀, àtàwọn tí wọ́n bá wa ṣe nítorí kó lè dé tí gbọ́ ẹlòmíì kó lè jẹ àǹfààní fún, torí pé Ànábì sallallahu alayhi wa sallam jẹ́ ó yé wa wípé ad-dalu ala al-khayri kafa'ilihi, ẹni tí ó bá tọ́ka èèyàn sí dáadáa, tẹ́ni yẹn sì rí dáadáa náà ṣe, òun náà dàbí ẹni tó ṣe dáadáa ni. Léyìí tó ń fi hàn pé téèyàn bá ṣe ẹ̀ sọ́dọ̀ ẹnìkan, tẹ́ni yẹn rí dáadáa ń bẹ̀, bí ìgbà tó wá rí dáadáa yẹn ṣe, bí ìgbà tó já sí pé wọ́n tó ṣe ẹ̀ náà ló ṣe. Ọlọ́run jẹ́ àjọ rí dáadáa gbà ń bẹ̀, kò ní sú yín, kò sì ní rẹ̀ yín. Bí akil hayyi al-qayyum, ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà létí tẹ́ fi ń gbọ́ wá, Ọlọ́run ò ní jó di, apá ò ní rọ, ẹsẹ̀ náà ò ní rọ. Àmójú tí ó dé èèyàn mẹ́lẹ́ tí ò ní lè jáde, tí ó dé èèyàn mẹ́ta tí ò ní lè wọlé, ọlọ́mọdé ó ṣe ẹnìkankan wá. Bí akila ilaha illallahu Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Ẹ rí i pé ńgbà tí tọ́pìkì tá a ṣe kẹ́yìn ní ọjọ́ Wednesday, a ní anabuwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, báwo ni wọ́n ṣe sin anabi, kí sì làsọ́lẹ̀ tá anabi sọ, ṣé ó làsọ́lẹ̀ àbí ò làsọ́lẹ̀? Ọ̀rọ̀ ó padà débẹ̀, ó sì lè má jalè yìí. Tọ́pìkì yìí náà lágbà débẹ̀. Ìyẹn náà ló bí àsọ́lẹ̀ tá ń pè ní àwọn àlùwàsíyà, àsọ́lẹ̀ tí wọ́n ń pè ní will. Bó tiẹ̀ já sí pé a rí nínú àwọn àáfàá kan táwọn gbà yín pé kò sí will nínú Islam, àmọ́ tí èèyàn bá ka Al-Qur'anu dáadáa, èyí ó mọ̀ yí pé wíìlì ń bẹ nínú Islam, pàápàá fẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, kò sì gbọ́dọ̀ má ní. Mùsùlùmí ò gbọ́dọ̀ má ní ìta ń pè ní àsọ́lẹ̀. Ẹ rí i pé mo sọ yín pé Abubakar àti Umar radiyallahu ta'ala anhuma, wọn àmàgbà tí wọ́n sì kó ànábì, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀, ó lè má jẹ́ lálẹ́ yìí, torí pé àfẹ́ kétò yìí náà máa kó máa pẹ́ mọ́, kọ́lọ́n kó síjú àánú wa. Àmì lálẹ́ yìí tá a fẹ́ sọ náà ni pé al-wasiyya fil lugha, ìta ń pè ní àsọ́ọ̀lẹ̀, àgbẹ̀ tí wọ́n ń pè lásọ̀ọ́lẹ̀ náà ni kéèyàn kọ́ nǹkan kalẹ̀, kí mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan báyìí, kẹ́ ẹ ṣe nǹkan báyìí, fẹ́ ṣe nǹkan báyìí. Ẹ rí i pé fi shar'i, tá a bá ní ká lọ sínú òfin Ọlọ́run, tá a bá ti ń sọ pé Ṣàríà, ẹ̀tàn jẹ́ ní ká máa sọ pé àwọn àfa kan àfọ̀n Ṣàríà o, tí wọ́n wà máa mú làákàyè àti ronú tí wọ́n wá, tí ronú wọn wà máa dàbí ẹgbẹ́ alukur'ani, tàbí ronú wọn máa dàgbà ju alukur'ani lọ. A máa rí bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́ ń gbà mí tá a sì ní fura. Tá a bá wo ní tá à ń pè ní alwasiyya yìí, a rí i pé mashru'atun bil kitabi wa sunnah. Ọlọ́run á bá fúnra rẹ̀ ṣe lófin nínú alukur'an, nínú ìlànà ànábì àtàwọn ànábì Ọlọ́run pàápàá, ó tún fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ wọn.
Wal ijma', ẹnu àwọn àfáà náà tún wá kò lórí ẹ̀. Ṣàpè eléyìí bá làákàyè mu pé a rí nínú alukur'an, a rí nínú àṣà ànábì, bàbá alẹ́nu kò sí ọ̀dà, àmọ́ ń tá a rí nínú alukur'an, a rí lọ́dọ̀ ànábì, kẹ́nìkan wá láwọn kan tí fẹnu kò, èyí ń wòye sọ̀rọ̀. Àmọ́ a rí pé Ọlọ́run bá fúnra rẹ̀ nínú alukur'an jẹ́ kó yé wa. Tí a bá lọ kà á, a rí pé Ọlọ́run bá jẹ́ kó yé wa ń bẹ̀ wípé tí a bá lọ sínú Suratul Baqara aya 180, èyí tí ń ṣe Quran 2 verse 180, Ọlọ́run bá sọ fún wa ń bẹ̀ wípé a'udhu billahi minash shaitanir rajim, kutiba alaykum idha hadara ahadakumul mautu in taraka khayral wasiyati lilwalidayni wal aqrabina bil ma'rufi haqqan alal muttaqin. Ọlọ́run jẹ́ yà pé kutiba alaykum, Ọlọ́run àbá ó ti sọ́dọ̀ ọ̀ràn yẹn fún yín pé idha adara ahadakumul mautu, lásìkò tí ikú bá dé sẹ́nìkan nù yín. Lára kí lèèyàn máa fi mà pé ikú dé? Nínú ẹ̀ náà ni kéèyàn ṣàárẹ̀. Èèyàn tó dàgbà, àárẹ̀ ń jọ mi a máa sọ fún yàn yìí pé àbọ́lọ́jọ́ ni. Bọ́lọ́jọ́ yẹn bá sì ti ń dé, ẹnu kéèyàn yìí ti máa ṣe kí ni o, kó máa ní àkọọ́lẹ̀ rẹ̀ kalẹ̀ kódà kó tó dé. Ọlọ́run wá ní idha adara ahadakumul mautu, tí kú bá ti ń sàmì fẹ́nìkan nínú yín, in taraka khayral wasiyati, tẹ́niyẹn bá wá fi àsọ́ọ̀lẹ̀ dáadáa kalẹ̀, àsọ́ọ̀lẹ̀ dáadáa. Tabaka alukur'an, a rí pé kí alukur'an pè ní khair, owó ló pè bẹ́ẹ̀. Lọ́yẹ́ pé tá a bá lọ ka àyà kẹ́nà kó àwọn bẹ̀rẹ̀ pé yasalunaka madha yunfikun, wọ́n bọ̀ wá bí wa nẹ́bí léèrè yìí pé kí ni tí wọ́n mọ̀ ẹ́ náà. Kó ló khayra, khayra yẹn ni pé owó lẹ́ẹ̀mọ̀ ẹ́ náà. Níbi kan ó ní ma anfaqtum min khairin, gbogbo ntẹ́ ẹ bá ná tó bá jẹ́ nǹkan rí tí ń jẹ́ owó. Ìyẹn fi hàn pé kódà àfọwọ́ Ibn Abbas radiyallahu ta'ala anhu, wọ́n ní in taraka khayral wasiyya yẹn yaani almalu, owó lọ́lọ́wọ́n bá ń sọ ń bẹ̀, torí pé nínú alukur'ani ọlọ́wọ́n bá lo khayru fowó. Pépé ńgbà ní yasalunaka madha yunfikun, pé kí ni tí wọ́n mọ̀ ẹ́ ná. So ìntọ́lọ̀ ń padà wá fi dáhùn ni pé ma anfaqtum min khairin, bóyá àyà yẹn bóyá mi ò gbá ṣáàjà fìyẹn lẹ̀. Ìtafẹ́ lọ ni pé khairu yẹn a máa jẹ́ owó. Ọlọ́run wa ní kutiba alaykum, Ọlọ́run ti ṣe lọ́rọ̀ yẹn fún yín pé idha hadara ahadakumul maut, pé tásìkò kú bá súnmọ́ fẹ́nìkan nù yín, in taraka khairal wasiyya, ẹni yẹn wá fi àsọ́ọ́lẹ̀ lórí owó rẹ̀ kalẹ̀, lil walidayn, fáwọn tí wọ́n jẹ́ òbí ẹ̀, wal aqrabin, àtàwọn ọmọ ẹ̀ tàbẹ́bí ẹ̀, torí pé aqrabina Ọlọ́run ló fún ọmọ, ó sì ló fún bí. Nígbà ó sọ pé lirrijali nasibun mimma tarakal walidani wal aqrabun, so aqrabuna yẹn ọkùnrin nípìn, obìnrin náà sì lẹ́tọ̀ọ́, mimma tarakal walidani, nínú táwọn òbí bá fi lẹ̀, wal aqrabun wal aqrabin, àtàwọn alásùnmọ́. Ẹni ó sì súnmọ́ yẹn jù láyé, òbí àtọmọ ni. Ọlọ́run wa ní intaraka khairal wasiya, tẹ́niyẹn bá wá fi àsọ́ọ̀lẹ̀ tẹ́ ń pè ní wíìlì tó dáa léyìí tí ń jẹ́ towó, lil walidayni, lórí àwọn òbí rẹ̀ méjèèjì, Wal aqrabin, àtàwọn tí wọ́n jẹ́ bí wọn, bil ma'rufi, lọ́nà tó dáa, lọ́nà tó ṣe kíni, lọ́nà tó dáa. Haqqan 'alal muttaqin, túláàsì ní fáwọn tí wọ́n bá níbẹ̀rù Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ mú àkọọ́lẹ̀ rẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ mú ṣẹ. Ìyẹn fi hàn yí pé àyà yìí ló jẹ́ òye wa yí pé Ìsìláàmù gbantá ń pè ní wíìlì wọlé, torí pé tàràkà khairal wasiyya. Àwọn kan máa ń sọ yí pé àlùwàsíyà ńlá ti jẹ́ lórí gbèsè nìkan. Rárá, ó lè wá lórí gbèsè, ó lè wá lórí owó, ó sì lè wá lórí nǹkan ní. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò lápèjúwe. Ẹlòmíín bẹ, ọ̀nà tó gbà kọ́lé, àárín òun ìyálé ló wà níjọ́ tí ò tí ì fẹ́ nìkankan, bóyá ìyálé ló nílẹ̀ tóun kọ́lé sórí ẹ̀ tí wọ́n jọ kọ́, á wàá pín, á pín lógún àwọn kan. Irú ẹni yẹn ó wá lè kọ́ sínú àsọ́ọ́lẹ̀ rẹ̀ wípé ilé yìí o, ìyá alágbájá lónìí. Akọni alal muttaqin, túláàsì ni fáwọn sábà níbẹ̀rù Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ fara mọ́ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ yẹ. Aya yìí ti jó yé wa yìí pé níta ń pè ní alwasiya, wíìlì ń bẹ nínú Islam. Naam. Ibn Abbas radiyallahu ta'ala anhu, wọ́n wá ní in taraka khayra alwasiya, khayra ni yaani almal, owó lọ́lọ́run sọ ń bẹ́ o, kọ́lọ̀ ń bá wa yọ́nú sí wọn. Tabatun wa ka alukur'an, ibi tí àwọn àfa tí wọ́n ní kò sí wíìlì, in tí wọ́n wá tí wọ́n yẹjú wò dáadáa náà ni pé tá a bá lọ ka súrọ́tù nìsá áyà 12, ó rí i pé nígbà tó Ọlọ́run bá ń sọ̀rọ̀ lọ ń bẹ̀, ó wá ń sọ̀rọ̀ báwo la ṣe pín ogún. Tó bá lọ wọ áyà 12, Ọlọ́run ń sọ báwo la ṣe fẹ́ pín ogún. Níbi Ọlọ́run ti ń sọ fún wa yìí pé lidhakari mithlu hadhil unthayayn. Ṣe ráyà o, Suratu Nisa. Naam, aya ẹlẹ́ẹ̀kejìlá, ibẹ̀ náà ló wà. Aya ẹlẹ́ẹ̀kẹkànlá, aya ẹlẹ́ẹ̀kejìlá lèyí tí mo fẹ́ lò wà. Aya yẹn bẹ̀rẹ̀ láti yusikumullahu fi awladikum. Ọlọ́run á bá ó pa yín láṣẹ, ó sì sọ, ó kìlọ̀ fún yín lórí àwọn ọmọ yín pé lè dákàrí mithlu adil unthayayn, pé tí wọ́n bá fẹ́ pín nǹkan lẹ́yìn ikú bàbá wọn, déédéé tí wọ́n bá fún ọkùnrin kan ni wọ́n fóbìnrin méjì. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn àyà yẹn lọ, ó kà á lọ, ó kà á lọ, ó kà á lọ, ńgbọ́ ó wá kà á débi wípé min ba'di wasiyatin, nínú àyà ẹlẹ́ẹ̀kejìlá yẹn gangan nìyẹn. Gbogbo ń ta wá kà lẹ̀ yìí o, tá a pè lógún tí wọ́n fẹ́ pín yìí o, kí wọ́n tó lè pín, min ba'di wasiyatin, ó ń láti jẹ́ lẹ́yìn tẹ́nìyẹn kọ́lẹ̀. Àkọ́kọ́ yọ ohun tó kọ́ kalẹ̀, min ba'di wasiyatin tusuna biha, lẹ́yìn àsọ́ọ̀lẹ̀ rẹ̀ tó bá kọ́lẹ̀. Ìyẹn fi hàn yí pé ogún ò ní kó bá àsọ́ọ̀lẹ̀ yẹn, torí n tó ti kọ́lẹ̀ yẹn ti kú ológun. N tó kọ́lẹ̀ yẹn òun èé ṣogún mọ́, kìí ṣe wìràsà mọ́, torí pé níjọ́ mi n tó wá kù lẹ́yìn yẹn ni ó jogún. Àwòdéyìnì àti gbèsè rẹ̀, bóyá ń gbà tá a lọ wò ó, a rí wípé ó kọ àkọọ́lẹ̀, ó sì jẹ gbèsè. Nígbà tá a wá wo àkọọ́lẹ̀ ni, a wá rí i pé tọ̀, nínú àkọọ́lẹ̀ yẹn ayé gbèsè ó yọ. Nínú tó kọ́lẹ̀ yẹn, a wá ṣe amendment tá a fi lè san gbèsè. Ṣàpé èyí ń ti di àtúnṣe. Alukurani náà sì gbà wípé àtúnṣe lè wáyé, ọ̀nà tátúnṣe sì lè gbà wáyé nù. Nígbà rí gbà àsọ̀lẹ̀ rẹ̀ tó sọ Bóyá ó ṣeé ṣe kó ti sọ tẹ́lẹ̀ tí nǹkan kan tún dé tọ́lọ́hún ò fún láǹfààní kó rí mi kọ. Lẹ́yìn àsọ́ọ́lẹ̀ àti gbèsè ló tó kan ogún. Kí ló kọ́lẹ̀, báwo ló ṣe ní kí wọ́n ṣe, bóyá wọ́n ó sìnkú rẹ̀ báyìí, bóyá ó jẹ lágbájá ní nǹkan báyìí, bóyá lé báyìí o, ẹ fún lágbájá, ó sì ti kọ́ kalẹ̀, wàsíyà lèyí hùn. So ogún ò wá ní kọdí wíìlì hùn. Èyí ń lọ bẹ́ẹ̀. Tá bá wá wo Suratul Baqara àyà 181 tó tẹ̀lé àyà àti bí, Ọlọ́run wá sọ ń bẹ̀ wípé faman baddalahu ba'da man sami'ahu, ẹnikẹ́ni tó bá wá yí wíìlì padà lẹ́yìn tó ti gbọ́, fa innama ithmuhu ala alladhina yubaddilunahu, ìjìyà ẹ̀ṣẹ̀ nì yóò máa wà lórí àwọn tí wọ́n yí padà. Ṣùgbọ́n lọ yẹn fi hàn pé èèyàn ò gbọ́dọ̀ tápà pẹ̀lú ẹ̀. Làlùkùránì fi ní faman baddalahu ba'da ma sami'ahu, ẹnikẹ́ni tó bá wá yí àsọ́ọ̀lẹ̀ padà lẹ́yìn tó fetí gbọ́, fa innama ithmuhu ala alladhina yubaddilunahu, ìyà ẹ̀ṣẹ̀ gbogbo àwọn tí wọ́n jọ yí padà ni wọ́n jìjọ jìyà rẹ̀. Ó wá ní inna Allaha sami'un alim, Ọlọ́run tẹ̀rí yẹn ọba tí máa gbọ́ ni, ó sì dá nǹkan mọ̀. Tabawa kàdísù anabi sallallahu alayhi wa sallam, àdísù kan wá sọ fún wa yìí pé la wasiyatan lil warithi, wíìlì ò gbọdọ̀ sí fẹ́ni tí ó jogún. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Kódà àdísù yóò lálàáfíà, torí pé àdísù tó wà mọ̀kò tó ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tá a rọ má nẹ́bì ni. Mi rò pé ó gbọ́. Àwọn àfọwọ́ máa sọ pé la wasiyatan lil warith, àsọ́ọ́lẹ̀ ò gbọdọ̀ sí fẹ́ni tí ó jogún. Èèyàn tí ó jogún nǹkan kan á ní wọ́n kọ nǹkan kan lẹ̀ fún wọn ní kò sí rárá, ó wà. Irú àwọn ìrònú yìí ó ń wáyé lẹ́yìn tá nàbí ò sí mọ́, látara àwọn òṣèlú. Bẹ́ẹ̀ alápẹ̀rẹ̀ nígbà tí wọ́n fẹ́ gba ilẹ̀ tá nàbí jogún fún Fatima, àdìsù yìí jẹyọ pé la wasiyatan lil warith, àsọ́ọ́lẹ̀ ò sí fẹ́ni tí ó jogún kan, torí bẹ́ẹ̀ ń gbà náà kò lè jogún ẹ̀, torí pé bàbá rẹ̀ ti sọ kalẹ̀ tó fi hàn pé kìí ṣe tiẹ̀ nu, kò lè jogún nǹkan yẹn, torí pé bàbá rẹ̀ ò lẹ́tọ̀ọ́ kó sọ àsọ́ọ́lẹ̀ lórí ogún. Wàláálí ó lẹ́tọ̀ọ́ torí pé Ọlọ́run sọ pé min ba'di wasiyatin aw daynin tusuna biha, lẹ́yìn àsọ́ọ́lẹ̀ téèyàn bá ti sọ tàbí gbèsè ló tó kan pé a fẹ́ pín ogún, toró òun tó ní òun ló mọ̀dí tó fi ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì ń bẹ bóyá ọmọ ló ra lé fún, tó wá wò yí pé ọmọ yẹn ti jìyà, òun sì fẹ́ kí ilé yẹn padà sọ́dọ̀ rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àdìsí yẹn láwà sí yàtá, ìyẹn làwọn tí wọ́n sọ pé kò sí wíìlì fẹ́ni tí ó jogún ni wọ́n mú dání. Wàlálí tá a bá tọwọ́ bọ àdìsù yìí dáadáa, a rí pé àdìsù yẹn kò sí fẹsẹ̀ rinlẹ̀ fún. Já sáré kọ́wọ́ bọ̀ díẹ̀. La wasiyatan lil warithi wa qad unniya bihil fuqaha, àwọn àfa alágbọ̀yé wọ́n kọ́wọ́ bọ̀ àdìsù yìí nígbà tí wọ́n lọ tí wọ́n bọ̀ awalan tábà kọjọ wò wọ́n ní inna hadha al-khabar bituruki ahli sunna lam yathbit sanadan. Àdìsù yìí ó kábàrí lójú pọ̀nà àwọn àfọ̀nsúnà gan kò sí fẹsẹ̀ rinlẹ̀ fún sanadu ẹ̀. Fa inna al-Bukhari wa Muslim lam yardiya, Imam Bukhari àti Muslim àwọn méjèèjì ò gbà wọlé. Falam yukhrijahu, wọ́n sì mú wá nínú tírà àwọn méjèèjì pé la wasiyatan lil warith. Àwọn àfa wa sọ̀rọ̀ lórí ẹ̀ lóríṣiríṣi, bí irú àfa wa At-Tahawi nígbà tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní la yaqumu min jihatil isnad, isnadu àdìsù yẹn ó mẹ́hẹ̀, àdìsù yẹn ò kò lè lọ.
Ngbà afa abẹ́yà kí ó sọ wọ́n ní rúya hadha alhadith min awjuhin akhar, wọ́n gbà díìsì yìí wá lọ́nà ẹ̀mí, àmọ́ gbogbo ọ̀nà tí wọ́n gbà wá ní ghayra qawiyya, kò fẹsẹ̀ rinlẹ̀. So ìyẹn fi hàn yí pé àdìsù yìí, àdìsù bùnú Abbas yẹn mawqufu ni. Hafiz bùnú Hajar radiyallahu ta'ala anhu ó ní wala yakhlu isnadu kulli minha amma qalin, isnadu méjèèjì yẹn ẹnu òkú olórí ẹ̀. So ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ lọ, mo kàn fẹ́ kákan sáré mà yín pé ọ̀rọ̀ yẹn ò ṣe kí ni o, kò lálàáfíà. Òun làwọn afáwa máa ń lò yín pé la wasiyatan lil warith, ká kò sí wíìlì fún ẹni tí ó jogún, wíìlì ń bẹ fẹ́ni tí ó jogún. Kùránì gan ló sọ pé ó sọ̀rọ̀, ó ní min ba'di wasiyatin tusuna biha, lẹ́yìn àsọ́ọ́lẹ̀ ló tó kan ogún tí wọ́n bá sọ kalẹ̀, àwòdẹ́yìnì àti gbèsè tá a bá ti mú yẹn kú o ló tó kan pé ní tó kù ńlẹ̀ ni wọ́n máa pín. Ẹni ó ṣe é bẹ́ẹ̀ máa ń tó torí ẹ̀ ṣe èyí tó kù ńlẹ̀ yẹn lòfin ó máa ṣiṣẹ́ lé lórí, torí pé Ọlọ́run ti ní min ba'di wasiyatin tusuna biha nínú Al-Qur'ani náà ló ti sọ. Naam, àdìsù anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, wọn wá jẹ́ wá pé ani Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma, anabi ni ma haqqu murihi muslimin lahu shay'un yu'si fihi yabitu laylatayn illa wa wasiyatuhu maktubatan inda. Anabi ni kò sí tó tọ́ sí mùsùlùmí kan tó yẹ pé ó ní nǹkan kan tó yẹ kó sọ àsọọ́lẹ̀ lé lórí, yabitu laylatayn, tó dẹ̀ ń sun oorun ọjọ́ méjì, tí n bá ti ń sun oorun ọjọ́ méjì, illa wa wasiyatuhu maktuba inda, àfi kó jásí pé àsọọ́lẹ̀ rẹ̀ kó máa kọ́ọ́lẹ̀, kó máa fi sígbèrè pé tẹ́mi bá tiẹ̀ jábọ́ wọn ó tètè rí. Ìyẹn náà ń fi hàn yí pé ànábì tó wá sọrú eléyìí, káwọn èèyàn wá sọ fún wa pé kò lákọọ́lẹ̀, kò lásọọ́lẹ̀. Tẹ̀m̀pọ̀rọ̀ tí ò dáa ni ọ̀rọ̀ ń bọ̀ lórí èyí o. Tí wọ́n lánàá bí ò sọ àsọọ́lẹ̀ fún wọn, báwo ni wọ́n ṣe sí, báwo ni wọ́n ṣe gbá ló bí ikhtilaf. Ànábì sì lásọọ́lẹ̀, àmọ́ wọ́n fi politics ṣe yí pé kò ní. Lẹ́ẹ̀mọ́ fi mọ̀ pé ọ̀pọ̀ àwọn àhàdíìsù ń bẹ táwọn èèyàn gbé wọn kalẹ̀ fúrònú lẹ́yìn ikú ànábì tá à ń lọ mọ́ àwọn sàhábà. Ní sàhábà tá a bá rí i pé eléyìí ó súnmọ́ ànábì, lágbájá ó bá a lò, tàmẹ̀dú bá a lò, á gbé àdìsù yẹn lé wọn lórí, kódà tí wọn bá gbọ́ rí. Ìkan lásán ní pé la wasiyata lil warith min jihati isnad, àwọn àfa gbà pé kò fẹsẹ̀ rinlẹ̀ rárá, tẹnu sì pọ̀ lórí rẹ̀ gan, àmọ́ àyè ò gbà wá lórí ẹ̀, táyé bá padà gbà. Ó wá ní kò sí tó tọ́ sí mùsùlùmí kan lahu shay'un yusi fi, tó ní nǹkan kan tó yẹ kó máa sọ àsọ́ọ̀lẹ̀ lé lórí, yabitu laylatayn, tẹ́ni ní bá ti ń sun oorun ọjọ́ méjì, illa wa wasiyatuhu maktubatun inda, àyàfi kó máa ní àkọọ́lẹ̀ tí ó máa kọ lórí oorun ọjọ́ méjì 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 o. Àdìsù àná Muhammad sallallahu alayhi wa sallam, kọlọmba wa kí àná Muhammad. Ibnu Umar radiyallahu ta'ala anhu ó wá ní ma marrat alayya laylatun munzu sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqulu dhalik illa wa indi wasiyati. Ó wà ní Bukhari àti Muslim. Abdullahi Umar wá ní ma marrat alayya layla, òru ọjọ́ kan ò kọjá mọ́ mi lára rí, munzu sami'tu rasulallahi yaqul, lẹ́yìn ìgbà tí láti ìgbà tí mo ti gbọ́ tá nàbì ti sọ bẹ́ẹ̀, illa wa indi wasiyati, àfi kí àsọ́ọ́lẹ̀ mi kó máa wà pẹ̀lú mi. Àwọn tí wọ́n jọmọ lẹ́yìn ànábì nu, wọ́n lásọ̀ọ́lẹ̀, wọ́n wá lánàbì òní, wọ́n wá lánàbì òní. Abdullahi ọmọ ni níjọ́ mo ti gbọ́ àdísù ní lẹ́nu ànábì àtijọ́ ẹgbẹ́ mi ò sun oorun ọjọ́ kan àyàfi kí n máa kọ àkọọ́lẹ̀ mi kalẹ̀ kó máa wà pẹ̀lú mi. Muttafaqun alayhi, Bukhari àti Muslim ẹnu wọn kò sórí ẹ̀.
Tá a bá sì wo Alukur'an, a rí àsọ́ọ́lẹ̀ nínú àsọ́ọ́lẹ̀ àwọn ànábì Ọlọ́run. Ká lè mọ̀ pé àwọn ànábì Ọlọ́run nínú ìlànà wọn ni ká máa sọ àsọ́ọ́lẹ̀. Tá a bá ka Suratul Baqara àyà 132, ẹ̀ẹ́rì pọ́lọ̀ ń sọ mi pé wọ́n wá sọ Ibrahim bani, ànábì Ibrahim gan sọ àsọ́ọ́lẹ̀ fáwọn ọmọ rẹ̀. Wa Yakub, bẹ́ẹ̀ náà lànàbì Yakubu nù ni pé ya bunayya, ẹ̀yin ọmọ mi, inna Allaha astafa lakumu dina, Ọlọ́run bá ti mọ̀ọ́mọ̀ ṣa ẹ̀sìn kan lẹ́ṣà fún yín pé ẹ̀sìn tó ń fẹ́ kẹ́ ẹ máa sìn rè, fala tamutunna illa wa antum muslimun, ẹ gbọ́dọ̀ jáde kúrò láyé àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí o. Ó sọ àsọọ́lẹ̀ fún àwọn ọmọ rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ tún wá máa gbọ́ bí tó jẹ́ pé amendment wa lè dé bá will. Àkè mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, lẹ́yìn tọ́lọ́wọ́n bá ti sọ yìí pé man baddalahu ba'da ma sami'ahu, èèyàn tó bá lè yí wíìlì padà lẹ́yìn tó gbọ́ pé bó ti ríre, fa innama ismuhu ala alladhina yubaddilunahu, ìyà pé wọ́n yí padà yẹn yóò jẹ àwọn tí wọ́n yí padà, ọrùn wọn lẹ̀ṣẹ̀ yẹn wà. Kí wá ló lè mú wa tá a fi lè yí wíìlì padà? Nínú súrà yẹn kan náà ni o, tá a kà lọ nínú Bákàrà yẹn, wọ́n ní faman khafa min musin janafan aw ithman, tẹ́nìkan bá wá rí i pé àyà wa pa ẹnìkan min musin látọ̀dọ̀ ẹni tó sọ àsọ́ọ́lẹ̀ yẹn, janafan aw ithman, àsọ́ọ́lẹ̀ kan tó lè ṣàkóbá fún lọ́dọ̀ Ọlọ́run, aw ithman, tàbó lè sọ́dẹ lẹ́sẹ̀, ó lè da nǹkan rú mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Bóyá lápẹẹrẹ, ó lọ sọ àsọ́ọ́lẹ̀ yìí pé mọ́ṣáláṣí o, tóun bá ti kú kọ́ mọ́ kírun bẹ̀ mọ́, pé òun fún ọmọ kan tó sì jẹ́ pé Ọlọ́run ló ní nǹkan rẹ̀, ó sì ti yọ̀ǹda fọlọ́run. Irú èyí ń amendment a máa dé bá pé Ọlọ́run ló lè yìí, bóyá bàbá yìí ò mọ̀ tí ń ṣe ńgbà tó ń kọ́. Àbí ńkọ́ á sọ wípé mọ́ṣáláṣí o kàn tà á, irú èyí ni ẹnìkan wá rí irú yẹn, amendment lè wáyé. Wàá máa gbọ́ bọ́lọ̀ ti sọ, wọ́n ní faman khafa min musin janafan aw ithman, bí yẹn bá wá ní ìpayà min musi látara ẹni tó ní àkọọ́lẹ̀ yẹn, janafan aw ithman, in tó lè pa òun náà lára lọ́dọ̀ Ọlọ́run, tó sì lè dá wàhálà sí lọ́rùn, fa aslaha bainahum, táwọn ọmọ bá wá kóríjọ láàrin ara wọn tí wọ́n bá wá ṣàtúnṣe, fala ithma alayhi, kò ṣẹ̀ṣẹ̀ lórí èyí o. Ìyẹn fi hàn yí pé wọ́n lè amend will lẹ́yìn tó kú bá kú, báwo Kùránì ti wí. Tá a bá rí pé kínní yóò fà palára, yóò sì dá wàhálà lẹ̀ sọ́run ẹni tó ẹni ó lọ yìí, òun ni ó sì forí kó. Àmọ́ ká wá sọ pé kò sí tó ń jẹ́ wíìlì ń ọ̀rọ̀ tí ò dáa. Ẹlẹ́mìí ni kò sí wíìlì inú Islam, yóò nílànà àwọn káfìrí ni. Ọlọ́run dẹ̀ ń sọ fún wa nínú Al-Qur'ani pé wíìlì wà. Ẹ dákun, ń bo láti rí Islam táwọn àfa gbé wá fún wa? Ṣe gbọ́dọ̀ ni ó ṣàánú wa. So ìyẹn fi hàn yí pé fa aslaha bainahum, ṣo ti ráyà yẹn mẹ́ àyà kí ló wà?
181.
Àyà 181 yẹn náà ni.
182.
Ó wà ní 182. O ṣeun. Man khafa min musin, bí yẹn bá wà ń páyà lọ́dọ̀ ẹni tó ní àsọ́ọ̀lẹ̀ yẹn, janafan aw ithman, tẹ́ kẹfí pé kínní yìí yóò dá ẹ̀ṣẹ̀ sẹ́ni lọ́rùn. Ọlọ́run wa ní lórí eré yìí ni o, fa aslaha bainahum, tí wọ́n bá wá ṣàtúnṣe láàárín ara wọn. Jánàfù ní bóyá ó ṣàṣìṣe kan, ó ṣe mistake, aw ithman, tàbí àsọ́ọ̀lẹ̀ rẹ̀ yí eléyìí mẹ́ṣẹ̀ dání, wọ́n aslaha, tán bá tún yẹn ṣe, táwọn ọmọ bá tún yẹn ṣe láàárín ara wọn, fala ithma alayhi, ẹ̀ṣẹ̀ ò sí lọ́rùn ẹni tó kọ́. Wọ́n ní inna Allaha ghafurur rahim, Torí pé Ọlọ́run ọba aláforíjì ni, ọba aláàánú sì ni. Ìntọ́lọ̀ ń fẹ́ kó yé wa ń bì ní pé táàárẹ̀ ẹ bá dé, tá a sì rí pé àárẹ̀ kú lélẹ́yìí, ẹnìyẹn sì ń páyà kóun mọ́ ṣàṣìṣe lórí wàsíyà, ó wá lọ ṣe tí ò yẹ kó ṣe. Ẹnìkan wá débẹ̀, ìtayà yẹn ń sọ nìyẹn o. Ẹnìyẹn wá pè sákìyèsí pé n tó ń kọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, n tó ń kọ yìí ò dáa. Irú ẹ̀ hàn pé ẹnìyẹn náà fẹ́ yí wàsíyà padà ni, irú ẹnìyẹn ò lẹ́ṣẹ̀ torí pé ó pè sákèsí ni. Ẹnìyẹn ń kọ wíìlì, àwọn lọ́ọ̀yà ní má báyẹn kọ́. Ẹni tó wá ń kọ wíìlì wá ń ṣàṣìṣe lórí tó ń kọ. Ẹ̀tọ́ lọ́ọ̀yà ni kó yí ó mọ̀ pé n tẹ́ ìfẹ́ kọ yìí eléyìí ò dáa. Tó bá ti wá jọ tún un ṣe, fàlà ìfimà àlẹ́ yìí kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. Kódà tó bá tún wá pé lẹ́yìn tẹ́ni yẹn tún wá kú ni, wọ́n wá rí i pé jánọ́fù ń bẹ ń bẹ tàbẹ́ṣẹ̀ wà ń bẹ, wọ́n á sla bainahum, àwọn ọmọ wa tún un ṣe láàrin ara wọn, fàlà ìfimà àlẹ́ yìí ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ fẹ́ni tó mú àtúnṣe yẹn wá. Torí pé kí ni? Inna Allaha ghafurur rahim. Torí pé Ọlọ́run tẹ́ rí ni ọba aláforíjì ni. Ó rí i pé tá a bá wá wò ó, ó ti yé wa nísìnyí pé tẹ́nìkan bá sọ fún wa pé kò sí tó ń jẹ́ wíìlì, wíìlì wa, àwọn àfáà ni wọ́n fẹ́, ni wọ́n ń ná múrònú tiwọn ni wọ́n ń gbé sí. Àmọ́ tíyẹn bá wá fẹ́ sọ àsọ́ọ́lẹ̀, àsọ́ọ́lẹ̀ gbọ́dọ̀ ní májẹ̀mú mẹ́rin. Àkọ́kọ́ ni pé à ń láti rí alwasiyya tí wọ́n ń pè ní sígátúl wasiyya, ohun àsọ́ọ́lẹ̀ ẹni yẹn kó já sí pé ohun rẹ̀ gangan la gbọ́, kìí ṣohun ẹlòmíì. Ló bá yẹ pé nínú ọ̀nà tí wọ́n ń gbà ṣe wíìlì ni pé èèyàn lè lo ohun, ó sì lè lo kíkọ́ọ́lẹ̀ kó o sì ṣe kíni, kó o sáyẹn. A gbọ́dọ̀ rí sígátúl wasiyya, kárí ohun pé lágbájá gangan òun ló wí, minal ijabi wal kubul. Ó tẹ́ yín lọ́rùn tẹ́ wí, ṣé bẹ́ẹ̀ ti wí náà ni? À ń láti rí yìí. Ìyẹn fi hàn pé wọn a máa kọ́ lẹ̀, ẹni tó sì fẹ́ báyìí ó gbọ́dọ̀ gbọ́ ohun ẹ̀, kéé pé tí ò kọ́ kalẹ̀ lẹ́nìkan wà á máa kọ́. So kùbúlù yẹn ni pé ńgbà tó bá wá kọ́ tán, wọ́n ó tún un kà fún pé ń tẹ́ sọ yìí, ẹ wò ó, ṣé bẹ́ẹ̀ ti wí náà rèé? Wọ́n ó tún tún kà fún, tán bá kà fún tán, wọ́n yóò wá sáyẹn. Ní tí wọ́n ń pè ní sígátùlù wàsíyà nìyẹn, à ń láti rí nínú wíìlì. Ẹlẹ́ẹ̀kejì, à ń láti rí almusi, ẹni tó ń sọ àsọ́ọ̀lẹ̀ yẹn gẹ́gẹ́. Ọ̀tọ̀ ni pé wọ́n gba ohun rẹ̀, ọ̀tọ̀ ni pé òun fúnra ẹ̀ gan wà ń bẹ̀. So ẹni tí wọ́n bá fẹ́ gba wíìlì lẹ́nu ẹ̀, ó ń láti jẹ́ ẹni tó wà bálíg, kó bàlágà, kó jẹ́ ẹni tó mú dógóńgó, ákìlà, kó dẹ̀ nílà káyè, kó máa ti ń ṣe rọ̀ṣídàn, nǹkan yé, kìí ṣe ẹni tọ́rọ̀ dàrú mọ́ lọ́wọ́. Ẹni táàárẹ̀ ò jẹ́ kó lè ronú sópópó, káwá ló ń ṣe wàsíyà, rárá, kò lè ṣe wàsíyà àfi tó bá gbádùn. Ìyẹn fi hàn pé alimusi, ẹni tó ń ṣe wàsíyà yẹn gangan, ọ̀tọ̀ ní kárí sígọ́tùl wàsíyà, ọ̀tọ̀ ní kárí alimusi fún rẹ̀, òun gan tó ṣe. A gbọ́dọ̀ rí pírẹsẹ̀ntẹ̀. Àwọn tá a gbọ́dọ̀ bá pa ìlànà ni pé bàálígà, ó gbọ́dọ̀ jẹ́ ń tó mú dógóńgó, ó bàlágà, akilan, orí rẹ̀ pé, kìí ṣe pé ọpọlọ ti yẹ, rọ̀ṣídàn, ó mọ tí ń ṣe, ó mọ tí ń ṣe. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ṣe wọn pé nínú wàsíyà ni wọ́n sọ yẹn o, tá a bá ti ní sígátùlù wàsíyà yẹn, ẹlẹ́ẹ̀kejì náà nìyẹn. Nínú ẹlẹ́ẹ̀kejì yẹn, ẹni tó fẹ́ ṣe wàsíyà, an yakuna hurran, ó gbọ́dọ̀ jọmọlúàbí, kò gbọ́dọ̀ jẹ́ ẹrú. Ẹni tí wọ́n kó lẹ́rú, kó wá lòun ní, kó lòun ní wàsíyà, kó lòun ń ṣe wíìlì, tó sì já sí pé àtòun àtẹrù rẹ̀ ẹnìkan ló ní wọ́n, ẹrú ò lè ní.
Bóyá bíi lápẹẹrẹ ọmọ ọ̀dọ̀ wọn á gbà sílé, ó wá ń bá wọn gbé. Ńgbò wá bá wọn gbé, kó wá lóhun, kó wá jásí pé ẹni tó nílé òsì ń bẹ̀ mọ́, kó wá máa bá wọn mójútó, kó wá lóhun fẹ́ ṣe wíìlì lórí nǹkan ní wọn, kò lè ṣe, torí ń ta lè fẹ́ rújọ́nu. Naam. Bákan náà, an yakuna al-musi radiyan mukhtara, ẹni tó ń sọ àsọọ́lẹ̀ yẹn ó ń láti jásí pé òun fúnra ẹ̀ ló ń ṣẹ̀ṣà tó ń sọ, kìí ṣe pé wọ́n ń sọ sí lẹ́nu, kìí pé nìkan ní ń sọ sí lẹ́nu pé dáàdì ń báyìí ní kẹ́kọ̀ọ́, òun fúnra ẹ̀ ló ṣe é bó ti wù ú. So kó jásí pé nǹkan yẹn tẹ́ òun fúnra ẹ̀ lọ́rùn. Tá a bá fẹ́ ka ilé àlùlọ́ka tí a tá ń pè ní al-mawsu'atul fiqhiyya tó jẹ́ ti al-Kuwaitiyya, tá a bá lọ ka volume 43 page 234 to 236, a bá ọ̀rọ̀ yìí ń bẹ̀. Ó ti di méjì tá a kà á lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, al-musi lahu, a gbọ́dọ̀ rí ẹni tí wọ́n ṣe wíìlì yẹn fún, ẹni tí wọ́n sọ àsọ́lẹ̀ pé lágbájá ló ní ń báyìí, tàmẹ̀dù ló ní ń báyìí, kó máa já sí pé mawjudun fi waqtil wasiya, ẹni yẹn ń bẹ láyé lásìkò tí wọ́n ń sọ àsọ́lẹ̀ yẹn. A kì í sọ àsọ́lẹ̀ lórí ẹni tó ti kú káwá lóhun ló ní kíní báyìí. Ọmọ tó kú tó kódà tíyẹn bá ti kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnìkan wá kú nínú àwọn téèyàn torí ẹ̀kọ́ nǹkan yẹn lẹ̀, èèyàn tó gbọ́dọ̀ yí padà torí pé òun ti kú, kò sógún fóun mọ́. Bí bàbá ò bá sì kú, kò lè jogún. Ló fi já sí pé ẹni tí wọ́n kọ wíìlì pé yóò bẹnẹfíìtì lórí ẹ̀, tí ó jẹ́ bẹnẹfíṣíárì, ó ń láti já sí pé ẹni yẹn wà láàyè, ó gbọ́dọ̀ wà láàyè lásìkò tí wọ́n ń kọ wíìlì ọ̀hún. Ló fi já sí pé ní ọmọ tó wà nínú òun náà lẹ́tọ̀ọ́ kán kọ wíìlì fún torí pé ó wà láàyè. Ẹlòmíì lè fẹ́ takò, ṣe bẹ́ẹ̀ gbà yí pé ọmọ tó wà nínú wọ́n lè yan sàká, wọ́n lè yan sàkátul fitiri, gẹ́gẹ́ bí n taari àṣàrò ẹ̀ lọ́dọ̀ àwọn sàhábà. Ọmọ tó wà nínú oyún tẹ̀mí ti ń bẹ lára ẹ̀, òun náà dì sáàfù kí wọ́n kọ wíìlì lórí ẹ̀ tí wọ́n bá bí ẹ̀fún ní nǹkan báyìí, torí pé ńgbà tí wọ́n bá bí bàbá rẹ̀ lè mọ̀ sí láyé, nǹkan sì lè mọ̀ tọ̀ sí, wọ́n sì lè ti pín ogún. Lára ẹlẹ́ẹ̀kẹta yìí, òun náà tún jẹ́ ó pọn mọ́. Ó rí i pé tó bá wo ohun tí mò ń kà á lẹ̀ yìí, ó rí i pé mo sọ pé alákọ̀ọ́kọ́ à ń láti rí àlùwàṣíyà, àsọ́ọ̀lẹ̀ gangan. Ẹlẹ́ẹ̀kejì, à ń láti rí ẹni tó ń sọ àsọ́ọ̀lẹ̀ yẹn. A wá sọ àwọn criteria tá a gbọ́dọ̀ rí lára ẹni tó fẹ́ sọ àsọ́ọ̀lẹ̀. Ó gbọ́dọ̀ ní làákàyè, ó gbọ́dọ̀ jẹ́ni tó ti bàlágà, ó sì gbọ́dọ̀ mọ tí ń ṣe. Nínú tó yẹ kó ní ni huran, kó jẹ́ ọmọlúwàbí. Nínú tó yẹ kó ní náà ni pé ó láti nítẹ́lọ́rùn, kó fara mọ́ nǹkan tó ṣẹ̀ṣà rẹ̀, kìí ṣe pé nìkan ló ṣẹ̀ṣẹ̀ ẹ̀ fún. Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, alimusilahu, ẹni tí wọ́n wá ń ṣe wíìlì fún pé tí ó máa jẹ́ beneficiary. Ìyẹn la wá ní àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ rí lọ́dọ̀ tiẹ̀ nínú májẹ̀mú ni pé an yakuna alimusilahu mawjudan waqtal wasiyya, ó gbọ́dọ̀ wà láyé, kó wà láàyè lásìkò tí wọ́n ń ṣe wíìlì yẹn, tí wọ́n ń kọ àkọọ́lẹ̀ wọn. Fatajusul wasiyya lil janin, ló fi já sí pé ọmọ tó bá wà nínú ìyá rẹ̀, wíìlì tọ́ sóhun náà. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹlẹ́ẹ̀kẹta nì nínú májẹ̀mú, an yakuna al-musilahu ahlan litamalluk, ẹni tí wọ́n ń sọ àsọ́ọ́lẹ̀ fún yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tóun náà lẹ́tọ̀ọ́, òun náà lẹ́tọ̀ọ́ sí tí wọ́n ṣe wíìlì yẹn lé lórí fún. Ẹni tí wọ́n sì ṣe wíìlì fún nínú ìra májẹ̀mú tá a gbọ́dọ̀ ní pé an yakuna al-musilahu ma'luman, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọ́n mọ̀.
Pé àmẹ́ni tí wọ́n sọ, pé a mọ̀ pé lágbájá ni wọ́n ń wí, kìí ṣẹni tá a mọ̀ tó wá dé tó wá lóhùn ni a sì mọ̀. Bóyá lápẹẹrẹ èèyàn ti bímọ kan síbì kan, àfi kó o jẹ́ kí wọ́n mọ̀ pé mo ní lágbájá o, kó o ti pè wá tí ò wá ní dá wàhálà lẹ̀. Ẹnìyẹn ń jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ni tó jẹ́ pé wọ́n mọ̀ ọ́. Nínú májẹ̀mú ni pé aláyàkúnà lil-musi lahu qailan lil-musi, ẹni tí wọ́n ń ṣe tó fẹ́ jẹ́ beneficiary kò gbọ́dọ̀ jóun ló ń sọ̀rọ̀ fẹ́ni tó ní wíìlì. Kó wá jábọ̀ náà wọ́n ní dádì ẹ báyìí ní kẹ́ ẹ ṣe pín dádì, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bákan náà aláyàkúnà lil-musi lahu qailan lil-musi, kì í ṣe ẹni, kì í ṣòun ló yẹ kó máa sọ̀rọ̀, kò gbọ́dọ̀ ìyẹn ò yẹ ṣe wíìlì, torí pé kì í ṣe ìfẹ́ ẹnu ẹ̀, ìfẹ́ ẹnu ẹlòmíì ní í ṣe. So ìyẹn fi hàn pé ẹni tí ó jẹ́ beneficiary kò gbọ́dọ̀ jóun ni ó tún máa sọ fún bàbá tó fẹ́ fi nǹkan lẹ̀ pé bàbá ẹ ṣe báyìí, ẹ kọ́ báyìí. Ẹlẹ́ẹ̀karùn-ún, alla yakuna al-musi lahu warithan inda mawtil musi. Àwọn àfáà ni wọ́n ń sọ yẹn o. Wọ́n ní ẹni tó já sí pé wọ́n sọ àsọ́lẹ̀ fún yẹn kò gbọ́dọ̀ pẹ̀lú ẹni tí ó jogún ti bí ibi àdíìsì tá a kàn dé tá a gbégi lé yẹn nìyẹn, eléyìí ò sí mbẹ̀. Ṣẹ̀rí pé eléyìí kò sí mbẹ̀ nítorí pé ẹ̀rí tí wọ́n fẹ́ mú wá ni pé la wasiyyatan lil warithi, kò sí ogún fẹ́ni tí wọ́n bá ti sọ àsọ́lẹ̀ fún. Alukurani dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka ogún bọ̀ nbí ó ń kà á bọ̀, ó ń kà á bọ̀, ó wá bá a débi kan pé kí wọ́n tó lè pín àwọn ogún tá a sọ yìí o, ó ń láti jẹ́ pé min ba'di wasiyyatin tusuna biha, lẹ́yìn àsọ́ọ̀lẹ̀ tó bá sọ kalẹ̀ ní o, àwòdéyìnì àti gbèsè tó jẹ. Ìyẹn ti fi hàn pé ẹni tí àlùmọ́sílàwù yẹn ó lè jogún. Ẹni tó pín nǹkan fún un tó kọ nǹkan lẹ̀ pé òun ló ní, òun ló máa ń torí pé ìhtìyàrú ẹni. Àwọn ibi tí wàhálà ti wá rè táwọn àfáà ti fi tiwọn kún látara àdísù ti bíhun tá a wíhun pé kò fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú wà ń bẹ̀. So tá a bá wà wà á rí wípé àdísù yìí náà ni wọ́n ní ni wọ́n mú wá. Ìyẹn fi hàn pé tó jẹ́ já lọ nú àyà yẹn nínú Al-Qur'an kàkà àyà Suratu Nisa yẹn látàyà àyà ẹlẹ́ẹ̀kẹkànlá na ó rí i pé ńgbà tọ́lọ́run bá ń sọ̀rọ̀ ńbẹ̀ n tó ń kà á bọ̀ ó ń sọ yí pé yusikumullahu fi awladikum lidhakari mithlu adhil unthayayni, ó wá ń kà á bọ̀ bẹ́ẹ̀, ó ń kà á bọ̀ bẹ́ẹ̀, ó wá kàrí pé walakum nisfu ma taraka azwajukum, ó yìí ń sọ ọ̀rọ̀ ogún yẹn lọ. Ó wá bá a débi wípé ogún yìí o tẹ́ ẹ bá pín o, fa in kana lakum waladun falahunna athumunu mimma taraktum min ba'di wasiyatin tusuna biha. Gbogbo ń ta kálẹ̀ yìí o, lẹ́yìn àsọ́ọ́lẹ̀ tẹ́niyẹn bá ti sọ àti gbèsè tó jẹ́ tá a bá ti yanjú ẹ̀ ló tó kàn wípé àwa máa là ń ṣe kí ni o, à ń kí ọwọ́ bọ́ ń tó kù lẹ̀. Ìyẹn fi hàn pé èèyàn lè mú àwọn tó ń nù nǹkan ẹ̀ ní ẹ̀ kó jẹ́ káyé mọ̀ pé lágbájá ló nìyí, tàmẹ̀dù ló ní, làkàṣègbè ló ní. Gbogbo tó bá ti sọ pé lágbájá ló ní, òun ò pẹ̀lú ogún mọ́. In tó bá wá kù ńlẹ̀ lẹ́yìn tó kú bá ti kú là ń pè lógún. Ìyẹn làwọn àfáà kan ṣe sọ yìí pé kò sí wíìlì fún nínú Islam, pé nítorí pé òkú ò lè fúnra rẹ̀ pín nǹkan ẹ̀, torí pé tó bá ti pín kì í ṣogún, gift ni. In tó bá pín lójú ayé rẹ̀ gift ni, wọn à ní pè lógún, torí pé bí ò bá kú kò lè sí ní tán pè lógún. Lọ́yẹ̀ pé àsọ́ọ̀lẹ̀ yẹn ló determine pé in tá a bá yọ àsọ́ọ̀lẹ̀ yẹn kúrò, ní tó bá kú yẹn òun lógún ẹ̀, òun náà sì làwọn tó kù ńlẹ̀ yẹn ni wọ́n pín. Àwọn àfáà wa wà ní mikidarul mẹ́lì Alladhi tustahabbu alwasiyatu fi, wọ́n wá ní òdiwọ̀n ẹni tí wọ́n fẹ́ kéèyàn ṣe wíìlì lé lórí, wọ́n ń lò láti jẹ́ aqallu min thuluthi turka, ó gbọ́dọ̀ kéré sí ìdá kan nínú ìdá mẹ́ta, kò gbọ́dọ̀ ju ìdá kan nínú ìdá mẹ́ta lọ, gẹ́gẹ́ bí àdìsù tàríkà nínú Bukhari àti Muslim látọ̀dọ̀ àfàwà Sa'd radiyallahu anhu, ọlọ́mọba ayọ́nu sí wọn. Ó ní àdáni Rasulullah, ànábì wá ṣàbẹ̀wò mi lásìkò ájì tó ń ṣe gbẹ̀yìn, min waja'in ashfaitu minhu ala al-maut, níbi àárẹ̀ kan tó wọlé tọ̀ mí, tèmi náà ń ṣèpẹ̀ lára ẹ̀ yìí pé ah, kó má jẹ́ ti kú ni. Fakultu ya Rasulallah, mo wá ń sọ fòjíṣẹ́ Ọlọ́run, òun balaga ní ma tara minal waja'i, òun wo pé aṣọ òun ó gbádùn. Ó wá ń sọ fún Ànábì pé ìnira yìí pọ̀, wa ana dhu malin, owó sì pọ̀, wala yarithuni illa ibnatan li, illa ibnatan ibnatun li, ẹnìkan ò sì ní jogún nǹkan yìí àfọmọ ẹyọ kan, obìnrin sì ni, wahida. Wala yarithuni illa ibnatun li wahida, ọmọ obìnrin kan péré ni. Ó wá ń bi Ànábì léèrè pé afa ata sọ́dàk bi thuluthi mali, ìjẹ́ kí n dá owó mi sọ́nà mẹ́ta, kí n fi dá kan ṣe sàárà nù rẹ̀? Qala la, àwọn alánàbì ní rárá. Kultu afa atasaddaq bi shatrihi, ṣé kí n dá a sí méjì, kí n fi dá kan ṣe sàárà? Qala la, Ànábì ní rárá. Ó tún wá ní athuluth, ìdá kan nù ìdá mẹ́ta ńkọ́? Ànábì ní athuluthu kathir, ìdá kan nù ìdá mẹ́ta yẹn tó pọ̀ jù. Kí lànàbì torí ẹ̀ sọ bẹ́ẹ̀? Kìí ṣe pé nítorí pé ó jẹ́ òfin Ọlọ́run. Ìyìn tó torí ẹ̀ sọ ni pé innaka intadhar warithataka agniyaha khayrun min an tadharhum ala, tó o bá fi àwọn ọmọ rẹ lẹ̀ láyé lẹ́ni tó lọ́rọ̀, ó lóore fún ọjọ́ kó o fi wọ́n lẹ̀ kọ́ wa máa wá ní tí wọ́n jẹ káàkiri. Pé èyí tó fi ń da fún bí wọ́n fi nǹkan lẹ̀ fún wọ, ìwọ wá jálájẹ tán, wọ́n jálájẹ tán. Báwọn òbí ti fi nǹkan lẹ̀ fún wọn náà, kí ni wọn náà fẹ́ fi lẹ̀ fọmọ? Láwọn fi ní innaka intadhara warithataka agniyaha, tó o bá fi àwọn ọmọ tí ó jogún rẹ̀ lẹ̀ láyé lẹ́ni tẹ́bi ò ní pa tí ó rọrọ̀ tayọ kébi pa wọ́n, khairun, ó mà dáa, min an tadharahum alatan, kó o wá fi wọ́n lẹ̀ lẹ́ni tí ò ní, yatakaffafuna an-nas, kọ́ wa lọ́ máa báwọn èèyàn káàkiri pé ẹ ṣàánú wa. Al-Bukhari ṣàpè eléyìí ìmọ̀ràn ni látọ̀dọ̀ ànábì tó fi ń jásí pé gbogbo sàárà téèyàn bá fẹ́ ṣe nínú nǹkan ẹ̀ ní èèyàn kò gbọ́dọ̀ pa ọmọ tó fẹ́ fi ilẹ̀ láyé lára. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra mẹ́ kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́, kó gbàdúrà wa. Insha Allahu ta'ala, ibi náà ni a ti dúró nítorí àsìkò, a tún padà máa tẹ̀síwájú ńjọ́ mi. Alhamdulillah, a rí i pé n ta fẹ́ lò ń bẹ̀ náà ni wípé Islam fàyè gba wíìlì. Àwọn àfáà ni wọ́n ń sọ pé kò sáàyè fún ní títorí àdíìsù tó sọ wípé la wasiyatan lil warithi. Ìyẹn ni wọ́n ń lò níbi ọ̀rọ̀ ti bí wọn ìpè ẹni tó yẹ pé yóò jogún o, wọn ò gbọ́dọ̀ ṣe wíìlì ilẹ̀ fún. Islam Quran dẹ̀ mẹ́rin báyìí pé àsọ́lẹ̀ ó dẹ̀ ti sọ wá pé intaraka khairal wasiyya, tó bá fi àsọ́lẹ̀ lẹ̀ lórí owó, lil walidayni, fáwọn tí wọ́n bí, wal aqrabin, àtàwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, haqqan alal muttaqin, túláàsì ní fáwọn tí wọ́n níbẹ̀rù Ọlọ́run, túláàsì ni. Tó bá sì kọ nǹkan lẹ̀ fún Ọlọ́run tó ní min ba'di wasiyatin tusuna biha, gbogbo ń tá a fẹ́ pín yẹn lẹ́yìn àsọ́ọ́lẹ̀ rẹ̀, Tó sọ àti gbèsè ẹ̀ ní tó bá kú lẹ̀ lálẹ́ pẹ̀lógún. Ọlọ́run fúnra ẹ̀ ló wí bẹ́ẹ̀. Ọlọ́run ò sì gbọ́dọ̀ máa sọ nǹkan ẹ̀mí káwa máa wí nǹkan ẹ̀mí. À ń jáde kúrò lábẹ́ òfin Ọlọ́run, à ń sọra wa di káfìrí nù. Kọ́lọ́n kó dákun kó là wá, kó sì ju àánú wa. A sì ti sọ àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára wàsíyà. Àkọ́kọ́ ni pé kò lẹ́tọ̀ọ́ fún almusi lahu, ẹni tó fẹ́ jogún tí wọ́n kọ àsọ́ọ́lẹ̀ fún, àsọ́ọ́lẹ̀ yẹn ò tọ́ sí àyàfi lẹ́yìn tẹ́nìyẹn bá kú. Gbogbo tí wọ́n kọ sínú wíìlì yẹn kò tí ì lè jẹ́ tiẹ̀ àyàfi tẹ́nìyẹn bá kú. O gbọ́ istihqaqul wasiyya, wọ́n la yastahiqul musi lahul wasiyya, ẹni tí wọ́n ṣe wíìlì fún, wíìlì yẹn ò tí ì tọ́ sí illa ba'da mautil musi, àyàfi lẹ́yìn tẹ́ni tó ṣe wíìlì fún bá kú. Wa ba'da sadadi duyuni, àti lẹ́yìn tí wọ́n bá san gbèsè ẹ̀ kùlíà látòkèdélẹ̀. Sọ pé ìyẹn bá Kùránì lọ. Lẹ́ànà sadada dayni wajibun, torí pé ká san gbèsè ọ̀ràn yẹn ni. Wal wasiyyatu tabarru'u, wíìlì tá a ṣe yẹn tabarru'u ni, pé àfúnyàn ní nǹkan. Ló fi jẹ́ pé ní fal wajibu muqaddamu ala tatawwu'i, ọ̀ràn yẹn yé a gbọ́dọ̀ gbé ṣáájú ti bí yẹn. Ló fi já sí pé ẹni tó ní ogún tó ṣe wíìlì kalẹ̀ tó bá kú ń tá lọ wò ni pé lẹ́yìn wíìlì rẹ̀ tó ṣe àti gbèsè rẹ̀ tó jẹ́ in tó kù ńlẹ̀ lógún. O gbọ́, kì í ṣe pé a wá sọ pé rárá o, ẹni tí ó bá jogún wọn èé ṣe wíìlì ilẹ̀ fún, káwá dan tó sọ yẹn nù pé kò bá ṣàríà mu. Tálùkù àǹtẹ̀ ń sọ fún akífà man baddalahu ba'da ma sami'ahu, ẹni tó bá yí wíìlì yẹn padà lẹ́yìn tó fetí gbọ́, fa innama ithmuhu ala alladhina yubadilunahu, ìjìyà ẹ̀ṣẹ̀ yóò máa jẹ́ tàwọn tí wọ́n yí padà. Wal Qur'an ó tún wá ní wa man khafa min musi, ẹni tó bá wá kẹ́fín tó páyà lára ẹni tó ń ṣe wíìlì yẹn janafan, àṣìṣe, aw ithman, tàbí tó lè sọ́dẹ̀ lẹ́ṣẹ̀ wájú Ọlọ́run, kò sí ní tó burú kó pè sákèsí pé rárá iṣẹ́ lọ́ọ̀yà nu, pé ah chief kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ báyìí báyìí, eléyìí ti ṣe mistake ń bí yìí o, eléyìí lè mú yín yapa Ọlọ́run, eléyìí ò dá o. Làwọn kan fi ń tíyàn bá fẹ́ kọ àsọ́ọ́lẹ̀ kó pe àwọn onímọ̀ síbẹ̀ tí wọ́n ní mọ̀ ń pa Islam, kò gbọ́dọ̀ jẹ́ pé lọ́ọ̀yà nìkan, láwọn tí ó mọ bí wọ́n lè rè yí pé ẹ dákun, ṣóun ò tí ì kọlu òfin Ọlọ́run níbi èyí. Ọlọ́run ní tí wọ́n bá wá tún yẹn ṣe láàárín ara wọn, fàlà ìfìmọ̀ àlẹ́ yìí, kò sí ẹ̀ṣẹ̀ fẹ́ni tó rèésì observation, yálà lójú ayé rẹ̀ yálà lẹ́yìn rẹ̀, pé ẹ wá o, nínú wíìlì yìí nǹkan kan bẹ́ẹ̀ o tó lè ṣàkóbá fún bàbá, tó sì já sí pé ẹ̀ṣẹ̀ ni ó lè fàbínú Ọlọ́run. Ìyí wò ní jìyà kó yí wíìlì padà, torí pé ó tún ọ̀la ẹni tó kú yẹn ṣe ni. Àmọ́ ká máa sọ fáwọn èèyàn yìí pé kò sí wíìlì nínú Islam, torí pé kò sí wíìlì fẹ́ni tí ó jogún rárá o. Wíìlì ó máa ṣiṣẹ́ àti gbèsè kó tó kan ogún, in tó bá kù náà lógún. Bí ó bá sì fogún lẹ̀ tí ẹ pé lillahi alhamdu òun ló ní nǹkan ẹ̀, kò sí tí wọ́n fẹ́ pín lẹ́yìn ẹ̀ mọ́nu. Àmọ́ tí wọ́n bùkátà lọ́dọ̀ ẹ̀ ni pé gbogbo ohun tí ó bá ṣe kó fìbẹ̀rù Ọlọ́run ṣe, kó sì ṣe déédéé pẹ̀lú ẹ̀, kó sì má fàbòsí kún. Èèyàn ní ọmọ mẹ́ta, ó wá mú ilé kankan ó fún àwọn ọmọ kankan, ó wá ní ẹyọ kan tó kù òun lógún. Ẹ dákun, ọ̀rọ̀ òun la mà pọ́mọ tọ̀hún dá, a sì mà ṣírí tí ń bẹ́ńbẹ́ òun àtọ́lọ́ ni wọ́n ní. Jẹ́ kí n fi tiwa ṣàpèjúwe. Èmi ò mọ̀ ya tó bí mi sójú.
Àmọ́ níjọ́ tí ìyá mi àti bàbá mi ń fẹ́ra wọn, wọ́n jọ fẹ́ra wọn níjọ́ tí ò sí nǹkan kan. Àwọn méjèèjì ni wọ́n jọ mọ bí wọ́n ṣe kọ́ ilé àkọ́kọ́. Kó tó di pé Ọlọ́run ní kó fẹ́yàwó mi tó wá ń kọ́ àwọn ilé mi, ìyáálé yẹn sì tètè kú. Àmọ́ òun ti sọ àsọ́ọ́lẹ̀ yìí pé àwọn ọmọ ìyáálé òun nìkan fún ní ilé tóun kọ́kọ́ kọ́ yẹn. Sọ pé ó ní tó jọ dá, bóyá wọ́n jọ kọ́ ni. Ló fi já sí pé ìtìyàrú ẹni tó kọ wíìlì ó ṣòro challenge lẹ́yìn tí ò bá sí mọ́, kọjá bí kò ní kálukú ya afaramọ́ tó kù, tàbí àwọn ọmọ tí wọ́n ní nǹkan tó pọ̀ káwọn pé tọ́ ẹ gbọ́dọ̀ wo àwọn àbúrò yín níran o, sọ pé nǹkan tí wọ́n kéré, ojúṣe yín náà ni o, ojúṣe bàbá yín o, ẹ tọ́jú wọn o. Àmọ́ kì í wáyé pé àtúwá mú tọ̀dọ̀ wọn yẹn tá ní kì í ṣogún. Táwọn náà bá wá wáyé pé tọ̀ kò sí wàhálà, ẹ jẹ́ ká ṣe báyìí, ṣàpọ́n yí wíìlì padà náà ni. Ìyẹn là ń sọ pé kò sẹ́sẹ̀ ńbẹ̀. Àmọ́ ká máa sọ pé kò sí wíìlì fọ́mọ tí ó jogún èèyàn, kì í sọ̀rọ̀ ní Islam. Nínú Alukurani làwọn mi ò sọ lọ́dọ̀ àwọn àfa o. Àwọn àfọ oníṣẹ̀ríà lè sọ bẹ́ẹ̀ o. Alukurani tẹ̀ sọ pé shara'a lakum mina din, ń tá a ṣe ló fi fún yín inú Alukurani yìí ló wà o. Bó ṣe wá di pé àwọn àfa ni wọ́n ń gbá orí rẹ̀ lọ sọ́tún, tí wọ́n ń gbá orí ẹ̀ sósì, tí wọ́n fi Kùránì ilẹ̀ yìí, Allahu alam. Ìgbìyànjú tèmi lèmi wí yìí o, ìwọ náà wí gbìyànjú tiẹ̀. Kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú gbogbo wa, kó dẹ̀ ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́. Ọlọ́run abá ti sọ fún wa pé inna Allaha astafa lakumu dina, Ọlọ́run ló máa mọ̀ yẹn Ìsìláàmù fún wa lẹ́sìn. La tamutunna illa wa antum muslimun, ẹ sì gbọ́dọ̀ kú àfi kẹ́ jẹ́ mùsùlùmí. Insha Allahu ta'ala, before 10:30 program yìí gbọ́dọ̀ hẹ́n ibi tí a bàdé náà ni. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa, kó sì ṣe dáadáa fún wa. Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, kó bá wa ṣàlékún àlàáfíà àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ lórí àárẹ̀, àwọn tí wọ́n súnmọ́ wa àtàwọn tí wọ́n jìnnà sí wa. Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n. Allahumma ya man shafaita Ayuba wa kashafta durra Yakuba, ishfi kulla maridin yata'allamu wa la yatakallam. Allahumma inna nas'aluka shifa li shaykhina Habibillah Adam Abdullahi Lilori ولكل روح أجست عن النوم بسبب المرض. ربي أري ثم أون ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت، إنك على كل شيء قدير. لقد جاءكم لإلاف إنا أعطينا فاتحة. بسم الله الرحمن الرحيم. رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Ẹ rí i pé àwọn àfáà tún máa ń sọ kinní kan, wọ́n ní ẹni tí wọ́n sọ àsọ́ọ́lẹ̀ fún ó wá pa ẹni tó làsọ́ọ́lẹ̀ nítorí àsọ́ọ́lẹ̀ yẹn. Ó gbọ́, àsọ́ọ́lẹ̀ yẹn ò ní lè jẹ́ tiẹ̀ mọ́. Kí ló fà á? Torí pé òun náà ti jẹ̀bi ikú. Mi rò pé ẹ gbọ́, ṣàpè òun ni wọ́n kọ́lẹ̀ fún ìgbọ̀ngbọ́n wa mú, ó wá lọ gbẹ̀mí bàbá rẹ̀. Ṣàpè ó ti di mọ́dúrà torí pé wọ́n pa òun náà. Ìyẹn ló fi já sí pé ogún yẹn ò lè ṣe kí ni, kò lè jẹ́ tiẹ̀ mọ́, yóò padà sọ́dọ̀ bàbá. Torí pé bàbá yẹn òun fúnra ẹ̀ ló fẹ́ gbà fúnra ẹ̀. Ẹni tó lógún gbọ́dọ̀ kú, ẹni ó lógún ó gbọ́dọ̀ kú. Ké o kò sì gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ló pa. Tó o bá tiẹ̀ wá pátá yóò bá mọ̀, tó o bá jẹ ogún yẹn láyé, ó jìyà rẹ̀ lọ́run. Kọ́lọ́n kó síjú àánú wa, kó ṣe dáadáa fún wa. Insha Allahu ta'ala. Ẹ sáré bá mi fi orin sí kí n fi mú mi, kọ́lọ́n kó síjú àánú wa.
Ọmọ fi kéwù sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Kọ́dí karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́.
Bá wa ṣíjú àánú gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn olólùfẹ́ wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa lóṣogbo wa Adégbìtẹ́, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Àpàdà sígbà àpàdà sígbà, ọlọ́mọdé wọlé tọ̀ wọn. Bákan náà, bàbá wa Almaruf Gbọ́lágadé, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Àpàdà sígbà àpàdà sígbà, ọlọ́mọdé bàbá gbogbo àwọn àfa wa Jamalu Abubakar, àfa wa Saheed Kakawa, kárí gbogbo wọn tá a jọ wà lórí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. A fi àyè lẹ̀ ní ìsìn àwa tá a bá fẹ́ pè wọlé, pé a fẹ́ contribute tí ò ní pẹ́ tó rà lásìkò mọ́, kọ́lọ́n kó ṣe dáadáa fún a máa fi yẹn ṣàdúrà lọ. Àfa wa Bíntíláyé Abdulhawal, ọlọ́mọba wa ṣíjú àánú òye. Àfa wa Seriki Abiola, Ọlọ́run níjó bàjẹ́. Àfa wa George S King, ọlọ́mọba wa gbàdúrà yín. Àfa wa Abdulgani Abdulmajid, Ọlọ́run ní da ọ̀rọ̀ yín rú. Àfa wa Sidi Ali Oye, ọlọ́mọba mi ṣíjú àánú òye. Asisi Bọ́lá Tító, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ọpẹ́yẹmí Bánkọ́lé, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Nọ́mbà tá a pè sí òun náà ni +234 90 àbí 9994123 4, both direct call and WhatsApp call. Fún àwa Akeem Mahmood, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Àfọwọ́ Abdulgani Abdulmajid, ọlọ́run níjó bàjẹ́. Àfọwọ́ Ọláàrẹ Abu Aliya, ọlọ́mọba wa ṣíjú àánú wọ kó wá wa. George S King, ọlọ́run ní fi yín lẹ̀ o. Bákan náà, àfọwọ́ Hasan Nurudeen Ọlárẹ̀wájú, ọlọ́mọ gbàgbé yín, bá wa fún yín ní tẹ̀m̀fẹ́. Bákan náà, àfọwọ́ Hamid Badrudeen, ọlọ́mọ fi yín lẹ̀. Àfọwọ́ Àyìnlá Adésanya, ọlọ́mọba wa ṣàánú yín. Àfọwọ́ Rahim Lafis Citizen, ọlọ́mọba wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Àfọwọ́ Túnjí Suẹ̀tán, ọlọ́run ní bá dáadáa yín jẹ́ àdọ́làlá ìlà ìlà. Bákan náà, àfọwọ́ Wasiu Bello, ọlọ́mọba wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Àfọwọ́ Ajagbe Ibrahim, Àjàgbé Ibrahim Ọláìtàn, ọlọ́run ní jẹ́ kọ́lá tán lọ́dọ̀ yín. Àfọwọ́ Kọ́sìm ọmọ ànábì, ọlọ́mọba wa ṣíjú àánú òyìn, kó bá wa ṣe dáadáa fún yín. Bákan náà, àfọwọ́ Hasan Nurudeen Ọlárẹ̀wájú, ọlọ́run ní padà lẹ́yìn dọ́làlá ìlà ìlàlá. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Salamu alaykum. Salamu alaykum. Salamu alaykum. WhatsApp ni. Ọlọ́mọba wa ṣe náà.
It is plus.
Salamu alaykum. Salamu alaykum. Salamu alaykum. Salamu alaykum. Ẹ̀wọ̀n mẹ́rin. Ṣé wọlé lọ? Ó wọlé. Salamu alaykum. Okay. Ó dà pé nẹ́tíwọ̀kì ni. Okay.
Unknown caller.
Salamu alaykum. Salamu alaykum. Salamu alaykum. Naam. Ta ló ń pè wá láti bọ̀? Salamu alaykum. Ẹ̀yin kìíní yẹn rẹ̀. Salamu alaykum. Ah, nẹ́tíwọ̀kì yẹn ọ̀dà. Ẹ dákun, ẹ bá wa ẹ pè padà. Ọlọ́run ò ní ká rí yín gbọ́. Kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún yín. So jazakumullahu khair. Nẹ́tíwọ̀kì ni, Ọlọ́run ní jó bàjẹ́. So bákan náà, àfa wa, it is nati, ṣé nati snell lélẹ̀ àbí kílélẹ̀? Ọlọ́run bá mi ṣe, Ọlọ́run ti mọ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Naam.
Unknown caller.
Salamu alaikum. Salamu alaikum. Ah, network lélẹ̀ o. Salamu alaikum. Ìpè kan ti já. Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ta ló ń pè wá láti bọ́sà? Ah, bàbá dáadáa, kò ní bàjẹ́. Na àwa pẹ̀lú yín. Alhamdulillah. Àmín, àmín, àmín.
Ó dàbí pé ibi tó fẹ́ máa kọ̀ǹfìsì àwọn èèyàn jù náà ni ẹ bá tọ́jú padà yẹn.
Naam.
Ní ti pé ẹni tí wọ́n kọ wíìlì fún.
Naam.
Bí pé ẹni tó jẹ́ báyà bí ọ̀nkù. Tí wọ́n á fún ní wíìlì.
Naam.
Ní sọ́nà ẹ̀rí ti fún wíìlì yẹn.
Naam.
Pé ẹni tó bá ti jẹ́ òun tí wọ́n tó wà sílẹ̀ wípé kò lẹ́tọ̀ọ́ ní wíìlì.
Naam.
Wọ́n ní ìsìnkú ẹ̀ láìsí àwọn ìṣẹ̀lẹ̀ Pọ̀síìtì wa tó pé ẹni ẹ náà lẹ́yìn ìlú ẹ̀ tó bá jẹ́ pé ó wá orúkọ ẹ̀ lẹ́yìn ikú jẹ́.
Naam. Bẹ́ẹ̀ni.
Tó Ẹ ṣe sàmẹ́lẹ̀ sí ó wà tó clear dáadáa.
Alhamdulillah.
Ní tí ó jẹ́ tí mo fi gbé mo fi gbóṣùbà fún yín bí mo ṣe máa ń pẹ̀lú bàbá mùsùlùmí mẹ́ríkàsì kọ́ máa ń jẹ́ ká rí bàbá pẹ́.
Àmín ya Allah.
Ó ní pé iṣẹ́ àwọn àfáà oníṣíra yẹn àtàwọn àfáà yẹn bí wọ́n kọ.
Naam.
Iṣẹ́ ìsìlámù bá kọ̀.
Naam.
Láwọn oníṣẹ́ ìsìlámù iṣẹ́ ìbáṣẹ́ ẹ̀mẹ́yẹ àwọn òṣèré pé ìsìlámù àwọn táwọn òbí wọn ń lò ní àwọn àdájọ́ ìsìlámù náà làwọn táwọn wọ́n kàn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀nùnù yẹn, ìdájọ́ ìsìláàmù náà dọ́gbọ́n sí i náà ń lò. Naam.
Nígbà tí wọ́n yẹ kò sí bẹ́ẹ̀ ní ọdún ọ̀gbọ̀n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ̀ ní ẹ̀yẹ ọ̀rọ̀ tó bá fẹ́ ṣe fídíò, wọ́n máa sọ̀rọ̀, wọ́n lè kojú bá.
Ọlọ́run jẹ́ àárín yín pé jazakumullahu khairu bàbá, kò ní bàjẹ́. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ìyẹn tí ó ti lọ. Ọlọ́run bá wa ṣíjú àánú wo ní kálukú wa. Afọwọ́ àlíòye, Ọlọ́run nípa àlẹ́ yín, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Afọwọ́ Wàsíù Bello, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Salamu alaikum. Salamu alaikum. Ṣé nẹ́tíwọ̀kì ni? Ah, nẹ́tíwọ̀kì yẹn ò dá o. Ọlọ́run kò ṣíjú àánú o. Ọ̀dà ìpàtọ̀dọ̀ wọn ni. Naam, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. So nẹ́tíwọ̀kì yẹn ò dá látọ̀dọ̀ wọn. So àfọwọ́ Abdulwasin Sani, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ọpẹ́yẹmí Bánkọ́lé, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Àfọwọ́ Fádèyí Abídèmí Lukman, Ọlọ́run má padà lẹ́yìn yín o. Bákan náà, ibi tí Ọlọ́run ní ká ìdẹ́nu ajá Àbíkẹ́rí mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ẹja lónìí bú the Munas nílùú Germany, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Lọ́la la ilaha illallah, bá wa ṣe dáadáa fún ní kálukú wa lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣo Ọlọ́run. Àfọwọ́ Wahab Abbas Abiola, ọlọ́mọ fi yín lẹ̀, bá wa ṣe dáadáa fún yín o. Abiodun Olùṣẹ̀san, ọlọ́mọ fi yín lẹ̀. Oyebola Abdulaziz, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú òyìn kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bákan náà, àfọwọ́ Yekini Ibrahim Ọlánrewájú, Ọlọ́run bá wa gbàdúrà yín. Àwọn Fọdílátù Sheikh Isa, Dr. Isa, àwọn náà ti ṣàdúrà fún wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. So inshallah, a rí i pé nẹ́tíwọ̀kì yẹn ò wà friendly. Ọ̀rọ̀ yìí ó ti yé, ó ti Ọlọ́run ti ní kí kájọ gbọ́ yé, Ọlọ́run jẹ́ ó túbọ̀ yé wa jù báyìí lọ. Àwọn àṣòro tá a máa ń sábà ní ni pé a máa ń dá ìrònú dúró sójú kan péré pé àwọn àfáà ti sọ, àwọn àyè ti sọ, á wà á gbàbẹ̀ á kọlu alukur'an á sì ní mọ̀. Kódà kur'an sì ń bá gbogbo gbà mú ni, torí pé kì í ṣèwé sàmọ́ nìkan. Ẹ wo bí kur'an ṣe rí ní tó ń sọ̀rọ̀ ìgbà yẹn pé òun gan ló kọ́ àwọn lọ́ọ̀yà ń ṣe abẹ́ ẹ̀rọ lọ́hùn. Báwo kur'an ṣe rí nu, àwa máa dàbí pé kur'an yẹn bíi pé ìwé àtijọ́. Lọ́wọ́ tó bá ń sọ̀rọ̀ nípa dìfọ́ọ̀sì náà, ó rí i pé ntálù kur'an ń sọ ló mọ bá pàdé ní kóòtù ńgbà mí. Naam. Salamu alaikum. Naam. Wa alaikum salam. Àwa pẹ̀lú yín dáadáa bàbá. Naam, alhamdulillah. Àmín, àmín ya Allah, àmín. Èmi náà ti mọ̀ pé ẹ̀yin náà ni kò ní bàjẹ́. Naam, naam, naam.
Inú mi dùn fún topic tí ẹ ti ní alẹ́.
Alhamdulillah.
Ó ti pẹ́ tí mo ti máa ń ṣe ní bákan bákan lórí topic yẹn. Wọ́n ní èèyàn lè pé mo gbọ́ ìkàlẹ̀. Wọ́n wò ó ṣé ọ̀pá mi àti wọ́n ṣe ṣe kí àwọn fẹ́ fún láti ó lè má fẹ́ àyè tó fẹ́ fún yẹn, ó lè má jọ mo lè má ṣe àwọn ó lè má jẹ́ pé fún.
Naam.
Ó jẹ́ pé abóyá ni ẹ ṣe nǹkan fún ẹ̀sùn.
Naam.
Ìgbẹ́ wọn mẹ́ta gbogbo sọ fún
Alhamdulillah. Naam. Àmín, àmín ya Allah, àmín ya Allah. Pé àdúrà ò lè bá òkú. Ẹ tọ́ bá wá ní àdúrà ò lè bá òkú, ẹ jẹ́ àti ibì kan wò ó, ẹ jẹ́ àti ẹ̀yin ẹ jẹ́ á wo Alukur'an. Ẹ̀yin ò tiẹ̀ wá, ẹ̀yin ẹ jẹ́ ká wo àyà kan nu Kùránì. Alukur'ani, àyà kan wà nu Kùránì, ó ní ìgìfìrí lànà wàlí ikhwanina alladhina sabaquna bil imani. Ṣáàdúrà ò ní bá wọn gbà tó ti kú.
Àbí?
Àdánwò wà lára àwa mùsùlùmí gan, Ọlọ́run kó ṣàánú wa. Ó, bàbá dáadáa, Ọlọ́run ò ní jó bàjẹ́, yóò Ọlọ́run má ṣe wálé létí kan. Tó Ọlọ́run á kún wa lọ́wọ́. Àdúrà wo ni ò ní bọ́ òkú? Ọlọ́run á ṣíjú àánú wa. Náà ẹnjìníà, jẹ́ ká máa fi eléyìí ṣe lọ. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà lórí òkun la ṣàdúrà fún wa, àtẹ̀ntà láǹfààní ká dárúkọ wọn, àtàwọn tá láǹfààní àti rí ọkọ wọn. Àfọwọ́ Abdulhakeem Adéwùmí, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn o, kò ṣe dáadáa fún wọn. Àfọwọ́ Hasan Abu Hasan, ọ̀nà máa ń sábà wà pẹ̀lú wa. Bákan náà àfọwọ́ Lukman Tanimọ̀lá Almubarak, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Àfọwọ́ Kuwatila Agbára Alá, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ yín, ó sì mọ́lé yín, ó mọ̀nà yín, ó máa ń tẹ́ ẹ fẹ́, ó máa ń tó wù yín. Ọlọ́run dákun bá wa ṣe fún yín. Àfọwọ́ Sheikhani Abu Dayani Délé, Ọlọ́run níjó bàjẹ́ o. Àfọwọ́ Alaba Adégún Alaba Ikadi Christ, Ọlọ́run bá wa ṣíjú àánú o. Olú Ọlọ́run dákun bá wa dúró tì, Ọlọ́run má dojú tì o. Èrò àti ètí ọ̀tá, Ọlọ́run dákun má jò ó ṣẹ́ lé lórí. Lọ́la la ilaha illallah. Àfọwọ́ Àtúnjí sú ẹ tán, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín dáadáa. Lọ́la la ilaha illallah. Àfọwọ́ Hasan Sheriff tí Ọlọ́run níjó bàjẹ́. Àfọwọ́ Hakeem Imam Alusunna, Ọlọ́run bá mi ṣe dáadáa fún. Bákan náà àfọwọ́ Asisi Yusuf, Ọlọ́run bá mi ṣe dáadáa fún ní kálukú wọn. Àfọwọ́ Fìwàgbóyè Abemo, Ọlọ́run bá mi ṣe dáadáa. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kìnnì kan rí ṣúwé ogun wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú. Bí akila ayélujára Qayyumi ń tà ń fẹ́, Ọlọ́run jọ̀ọ́ tẹ̀ wá lọ́wọ́. Àwa náà tí ó já sí pé àgbéga là wá, Ọlọ́run gbé wa ga o. Àfàwà Rasak Abdulsalam, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó sì má fi yín lẹ̀ ńgbà kankan. Àfàwà Salawudeen Muhammad Jami, Ọlọ́run má fi yín lẹ̀ o. Lọ́la agbára Ọlọ́run àtijẹ́ kan ṣo rẹ̀. Lọ́la la ilaha illallah. Kárí gbogbo àwọn tó ń wà lórí ètò pẹ̀lú wa, Ọlọ́run ọba mọ̀ yín, ó sì mọ̀ ntẹ́ fẹ́, ntẹ́ fẹ́ náà ní kó bá yín fẹ́. Ọlọ́run má dojú tì yín, má sì yẹ̀yẹ́ yín. Gbogbo ń tá a mú wáyé ní tí à ń lò tó jẹ́ nǹkan àǹfààní, Ọlọ́run jẹ́ àrí wọn mú padà sọ́dọ̀ Ọlọ́run. Kárójú mú lọ, kárẹ́sẹ̀ mú lọ. Ọlọ́run má jẹ́ arọ lápásáyé, má jẹ́ adi lápásáyé, má jẹ́ adi létí. Lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ti bímọ, Ọlọ́run bá wa wò wọ́n láwòye. Àwọn tí wọ́n ń retí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa fún wọn. Àwọn tí wọ́n ń kọ́lé lọ́wọ́, Ọlọ́run dákun bá wa parí ẹ̀. Àwọn tí wọ́n ti parí ẹ̀, Ọlọ́run jọ rí bẹ̀ gbé láyọ̀. Ọlọ́run dákun má ṣe bẹ̀ ní sàárè wọn. Lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n já sí pé wọ́n ti rí ìwé gbà ń lóyìnbó, Ọlọ́run dákun jẹ́ ó ṣe wọ́n láǹfààní nínú ìgbésí ayé wọn. Ọlọ́run dákun, àìtó ló gbé wa lọ lóyìnbó, Ọlọ́run dákun má jẹ́ abá kò tó bọ̀. Afọwọ́ Ìmáàmù Abdul Fattah Zakariya, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín o. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Wala hawla wala quwwata illa billah. Àfọwọ́ Abíọ́dún Olúṣẹ́, gbogbo àwọn tí wọ́n wà nílé ìwòsàn, Ọlọ́run bá wa wò wọ́n sàn. Àwọn ìyá wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn bàbá wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àpàdà sí ibú, àpàdà sí ìgbà mọ́jú wọlé tẹ́nì kankan wa o. Gbogbo ń tá àrántí tọrọ nínú ntẹ́lómi ń bùkátà lọ́dọ̀ ààrẹ, Ọlọ́run dákun bá wa ṣe fún. Ẹlòmíì ọkọ àlùbáríkà ní, Ọlọ́run dákun bá wa ṣe fún. Ẹlòmíì ìyàwó àlùbáríkà ní, Ọlọ́run bá wa ṣe fún. Ẹlòmíì ọmọ àlùbáríkà ní, Ọlọ́run bá wa ṣe fún. Ẹlòmíì gbogbo ń tó ń fẹ́, gbogbo ń tá ń fẹ́, Ọlọ́run ṣáà bá wa fẹ́. Ẹnjìníà wa, Ọlọ́run bá wa ṣíjú àánú wò, kó sì bá wa ṣe dáadáa fún. Àfọwọ́ Ibrahim Biliamin, aṣàdúrà fún yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Àfọwọ́ Yusuf Afọlábí Ọlámilékan, Ọlọ́run bá wa gbàdúrà yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Aloma Ayọ̀adé, aṣàdúrà fẹ́yìn náà o. Lọ́la la ilaha illa George S. King, Ọlọ́run níjó bàjẹ́. Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma kun ma'ana shafiqan wa Rahima wa la takilna ila anfusina tarfata aynin. Alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí wa lórí ètò yìí, Ọlọ́run bá wa náwó dáadáa sẹ́yìn náà. Ọwọ́ ẹ̀mí gígùn, Ọwọ́ àlàáfíà, ọwọ́ dẹ̀ra, ọwọ́ àgbéga, ọwọ́ àrísìkí, ọlọ́mọba wa nà sọ́dọ̀ yín. Ọwọ́ àárẹ̀, ọlọ́mọ nà sọ́dọ̀ yín o. Ọwọ́ dààmú, ọlọ́mọ nà sọ́dọ̀ yín o. Lọ́la la ilaha illallah. Gbogbo àwọn ìyàwó wa, ọlọ́mọba wa ṣàánú wọn. Àwọn ọmọ wa, ọlọ́mọba wa ṣàánú wọn. Ṣé wọ́n lọ́mọ alálùbáríkà? Gbogbo ẹni tó ní àdánwò kan nínú ìgbésí ayé, lára ọmọ ni, lára ẹbí, lára ara ni, Ọlọ́run dákun bá wa wò wọ́n sàn lọ́la agbára Ọlọ́run. Al-Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman arrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata al-mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ولا حول ولا قوة إلا بالله.